Laws of this land as part of their ransom. If you are the governor, would you accept those ransom?
Ẹni tá à ń wí ti dé. Ẹni tá à ń wí ti dé o. Ẹni tá à ń wí ti dé sẹ́. Ẹni tá à ń wí ti dé o. Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò, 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 àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ẹni tá à ń wí ti dé. Ẹni tá à ń wí ti dé o. Ẹni tá à ń wí ti dé sẹ́. Ẹni tá à ń wí ti dé o. Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò. Ó dé. Àwíkòkò. Hey. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ètò túmọ̀ gbọ́n wá tó tún nítumọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Àkàndá ọ̀rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Ká sọ̀rọ̀ ọlọ́gbọ́n kábà kò mọ́kùn yọ. Gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò lójú ọlọ́rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó dẹ̀ ṣe gan. Gbogbo ayé ló ń gbọ́. Àṣà ìmọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Current affairs. Gbogbo ayé ló ń gbọ́. Ọ̀rọ̀ tó ń lọ nígboro. Ẹ máa gbọ́ wa lọ. Kódà tó fi dórí àwọn òṣèlú wa. Gbogbo ayé ló ń gbọ́. Ìtàn. Ẹ máa gbọ́ wa lọ. Ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n. Gbogbo ayé ló ń gbọ́. Lórí ètò Àwíkòkò. Ẹ máa gbọ́ wa lọ. Àṣà ìmọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹ máa gbọ́ wa lọ. Lẹ́yìn mo gbọ́ ní tèmi o. Gbogbo ayé ló ń gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ètò Àwíkòkò. Gbogbo ayé ló ń gbọ́.
Ẹ jẹ́ máa kí gbogbo ọmọ kóòtù òjíire bí o. Ẹ jẹ́ máa kí wa pé a kú rìtìrìtìrìtìrì rìtìrìtì tó dé bá wa. Kọ́lọ̀ ń là wá ń bẹ̀, kọ́lọ̀ ń yọ wá ń bẹ̀, kọ́lọ̀ nínú àánú ẹ̀ fúnra lára ẹ̀ kó dìde ìrànwọ́ kábíàmọ́ ọmọ ṣòfò ọmọ, kábíàmọ́ ọmọ ṣọ̀fọ̀ ọmọ. Ọ̀rọ̀ pínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ 39, àwọn àkókò ọmọ tí ò mọ nǹkan tí wọ́n wá mú láyé, tí ò tí ì mọ nǹkan tí wọ́n wá ṣe láyé, tó jẹ́ pé fúnra lára wa la pè wọ́n wá, tá a pè wọ́n wá sínú ìṣẹ́ àtòṣì, tá a pè wọ́n wá sínú ìyà, tá a pè wọ́n wá sínú ìpọ́njú, wà very very unfortunate. Well, mo á fẹ́ lé buttress ètò tí mo ṣe lánàá ńgbà tí mo ní báyìí kàṣá báyìí kàwòdì lórí nǹkan tí àwọn ajínigbé tó jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ wọn gbé lórí tí wọ́n béèrè. Ẹ rí i pé mo lo language kan wípé allegedly, gẹ́gẹ́ bí n tá a gbọ́, gẹ́gẹ́ bí n tá a rí, bó bá wá rí bẹ́ẹ̀, báyìí ló ṣe rí, báyìí ni ó ṣe rí, báyìí ló ṣe yẹ kó rí. Mo wá ń láti wá confirm ẹ̀ fún pé allegedly kọ́, bó ṣe rí gẹ́lẹ́ ni mo ṣe mú wá nínú ètò tí mo ṣe lálẹ́ àná. Gbogbo àwọn nǹkan tí mo sọ wípé páwọn ajínigbé béèrè, lóòótọ́ wọ́n béèrè rẹ̀, torí pé abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ó fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ o ni wọ́n béèrè tí wọ́n béèrè. Béèrè tó ń wá béèrè lọ́wọ́ wa, ó ní béèrè tèmi náà ti béèrè lọ́wọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n npè bí ó ṣègbà tèmi láì ṣe ṣèkà èèyàn, bí ó ṣègbà tèmi láì ṣe dọ́mọ ọlọ́mọ lóró, bí ó ṣègbà tèmi láì ṣe pẹ̀gẹ̀yàn, bí ó ṣègbà tèmi láì ṣe tinú dájọ́. A kọ́kọ́ fi nǹkan ṣírò ara wa. Ẹ gbọ́ o, bó bá jẹ́mi nǹkan ní ìṣẹ̀lẹ̀ sí, bó ni wọ́n ṣe yèbọ́, ọ̀nà wo ni wọ́n gbà, bó ni wọ́n ti sorí ọmọ tuntun tí ò fọ́nẹ́ wọ́, bó ni wọ́n ṣe rìn torí òní mì lọ́rùn. A gbé sí condition ara wa pé tó bá já wa ńkọ́. Òun náà lábẹnugan lẹ́gbọ̀n aṣòfin béèrè yìí pé kálá wa lónísùmọ̀mí béèrè owó lọ́wọ́ wa, ló béèrè nǹkan ìjà olóró, ló béèrè àtúnṣe sí òfin wa. Bẹ́ẹ̀ sì ni ẹ̀gbọ́n tí mo sọ lánàá, mo ní wọ́n béèrè bílíọ̀nù 1, wọ́n béèrè ọkọ̀ Hilux 2, wọ́n béèrè pé àwọn ẹlẹ́wọ̀n ara àwọn tí ń bẹ lágodi àti lábólóńgó kí wọ́n rè tú wọn lẹ̀. Wọ́n béèrè wípé kí wọ́n ṣàtúnṣe sófin ìpínlẹ̀ Ọ̀yọ́ tí yóò fààyè gba àwọn dáadáa. Abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin wa ní kàkà kíkìnì wọ́n sakápò ẹkùn oníkìnì kálukú ọ̀yà sọ̀dẹ̀ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni ntí ọba máa wọn Tẹ̀síbi táwọn ọ̀daràn yìí, àbá tún pè wọ́n láfurasí ọ̀daràn pọ́nbélé, kàkà káwọn tẹ̀síbi tí wọ́n tẹ̀sí, ní tó bá gbà làwọn ò fún. Gbogbo ọgbọ́n, ète, ìmọ̀ tó bá yẹ káwọn ó lò làwọn ó lò. But lo and behold, hey, ọwọ́ tẹ àwọn èèyàn kan lórí ọ̀rọ̀ ìjínigbé ọ̀hún. Ọwọ́ tẹ àwọn èèyàn kan lórí ọ̀rọ̀ ìjínigbé ọ̀hún. Wọ́n wá gbìyànjú láti trace wọn kí wọ́n link wọn mọ́ àwọn afurasí ọ̀daràn tàbí àwọn tó wà nínú igbó tí wọ́n jí àwọn èèyàn wọ̀nyí gbé. Now, ẹ jẹ́ kí n pe léyìn ní update, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ yanjú eléyìí tí ń bẹ ńlẹ̀ yìí. Ọ̀rọ̀ ní abẹnugan iléègbìmọ̀ aṣojú ṣòfin àbí abẹnugan iléègbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ń lọ sọ̀kalẹ̀ yìí. Bó bá jẹ́ yín ńkọ́, kílẹ̀ yín ó ṣe? Number one, ó jẹ́ ká mọ̀ wípé ìjọba wà vulnerable. Yọ yẹ̀yẹ́ ìjọba Ṣèyí Mákindé, yọ yẹ̀yẹ́ ìjọba àpapọ̀. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ẹ ti rí gbangba gbangba wípé òṣèlú ń bẹ́nu tó délẹ̀ yìí, bí wọ́n ṣe lò ó láti frustrate ìjọba Jonathan ń jò nínú tá a fi ń gbélé ilé ẹja lè sọnù igbó ńlé ẹ̀ tá a fi yọ́ dànù. Àwọn ará òkè ọya náà ni wọ́n tún fẹ́ lò lásìkò ìjọba Bọ́lá Tinubu, kó náà má bàa wọlé ẹ̀kejì, kálí bá wo pé ayé ti fẹ́ parẹ́ o, ẹ wo bí nǹkan ṣe le kankankan. Ọ̀rọ̀ campaign kọ́ lélẹ́yìí, ọ̀rọ̀ bẹ́ẹ̀yàn kan wọlé àbẹ́yàn kan wọlé kọ́ lélẹ́, ọ̀rọ̀ àlàáfíà ló là ń sọ, ọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké tí ń bẹ nígbèkùn là ń sọ nípa rẹ̀. Bàbá làfọ́n ní tán béèrè, ṣé ìṣepá afẹ́fẹ́ mi àwọn ọmọ ọlọ́mọ ta káìtì? Wọ́n gbìyànjú láti track nọ́mbà àwọn tí ń bẹ nínú igbó, wọn ò rí track torí wípé network tí wọ́n ń lò kì í ṣèyí tó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà tẹ́ lè trace. Nbùláwà bá yàrá já, ọjọ́ mélòó làá fà àwọn ọmọ yìí tàfàlàdà, láàfin wọn sọfàdà gbígba téèyàn fọmọ sọfà ni. Kọ́mọ wà lóko ló gan, kò nira tó báyìí, kò yẹ kó nira tó báyìí, kò lè nira tó báyìí. So very very unfortunate. Orílẹ̀-èdè tá a ti bára wa, orílẹ̀-èdè tá a kóra wa papọ̀, tá a jọ ń ṣòwò kan náà, ṣùgbọ́n tí ò pé, tá a sì dágbá ẹ̀nù. Nbí Yorùbá ní tá a bá ṣòwò ṣòwò tí ò gbé ní ṣe la dágbá ẹ̀nù, àbí ọ̀rá kátá ọ̀sánwó oró rẹ̀ láwìn, o tún ń béèrè bẹ́lẹ̀ oró ànágbowó àbí ọ̀gbà á ń ṣèpè gbèsè fún ọ ni. Bàbá bẹ́ẹ̀gùn lè bá bẹni fọ́dún 7 tí ò gbé ni, á dágbá ẹ̀nù ni nà ó, á fi ilẹ̀ àwo sàmì bọ́. Eégún tó jó fógún ọdún tí ò rówó mú wálé, tí ò lérò lẹ́yìn, bàbá pátì kò léèwọ̀, ká tẹ̀ lóró míì, ká tẹ̀ lóòsà míì, ká tẹ̀lé gẹ̀lẹ̀dẹ́. Àtàwa àtàwọn ẹ̀yà tó kù àtijọ́ ń ṣe é pọ̀ bí ọ̀rẹ́, ṣùgbọ́n a kì í ṣọ̀rẹ́ àtàn àpapọ̀ ìwà wò sí jọra wa. Kí wàá lóde tá à ń fagídí lé kó tí ò lé bí ó ti mọ ní ọmọ ẹ̀ bá jín láyà kẹ́kàn ń gbò, ẹ̀ bá fi ojoojúmọ́ pàrọwà bẹ̀bẹ̀ sàlọ̀ àlọ́rin ẹni tí ò fẹ́ràn ẹni. Àwọn ẹ̀yà tó kúnlẹ̀ yìí ò fẹ́ràn ẹ̀yà kankan, kò sí ẹ̀yà kan tọ́lọ́ ń dá kó fẹ́ràn ẹ̀yà kejì. Ọlọ́run dáríjì mi o. Kò sí ẹ̀yà kan ṣoṣo báyìí tọ́lọ́ ń dá pé kó fẹ́ràn ẹ̀yà kejì. Ìran Yorùbá nìkan lọ́lọ́run ọba ọ̀dá dáadáa, àlámójúkò, àlámọ́kànkò. Sí làgbàlagbà wa máa ń tòkè ògùn wá tí ọmọ ṣe mú gògùn lálẹ́dẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ tí ọ̀kan wa láàmú dá sí, ẹni tí ọ̀bá wa tán láàmú bá sọ̀rẹ́, kódà tún lè gbèjà àwọn jọmọ ìyá tiwa lọ. Mi ò rí ìran Yorùbá rí. Kókó tá à ń fẹ́ ń bẹ̀ kò yé mi. Sọ́nà àtijẹ́ wa náà lọ́há débẹ̀, tó ìhá dọ́dọ̀ àwọn ẹ̀yà Ìgbò, tó ìhá dọ́dọ̀ àwọn ẹ̀yà Haúsá, tó ìhá dọ́dọ̀ ẹ̀yà Fúlàní, tó ìjẹ́ pé bàbá bá wọn ṣe àlédálé ayé ara wa ṣe. Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ látijọ́. Ìkọ̀ọ̀kan ńlọmọ Yorùbá ti lọ sílẹ̀ Haúsá láyé àtijọ́, business wa ò sí ń bẹ̀.
Bẹ́ẹ̀ bá gbàgbé, láyé ìgbà náà ńlá fi máa ń pè wọ́n bàbá Kano, ìyá Kaduna, torí pé kọ̀ọ̀kọ́ mọ̀ ní tí bá wá ń gbé tó bá wálé, á pé ìyá Kano, wọ́n wálé o, wọ́n wálé ọdún o, bàbá Kaduna, ìyá Zaria, mọ́mì láti Jẹ́bà, torí kò mọ́ wa lára, kò sí ní ta fẹ́ lọ múnú aṣálẹ̀. Ẹ bá níyàwó ń bẹ̀ láàrin ẹni tí ó bá wà ń bẹ̀ nígbà náà tí ò níyàwó, wọ́n fi ìyàwó ránṣẹ́ sí wọn ni. Fọ́tò ìyàwó náà kọ̀ọ̀kan fi ránṣẹ́, sọ fẹ́ sọ like ẹ̀, sọ ọba ń tọ́ fẹ́ mu. Bẹ́ẹ̀ ni wọ́n fi ìyàwó ránṣẹ́ sí, kì í ṣe ọkọ ní ọ̀wálé wá mú ìyàwó. Àwọn ẹbí ni ọlọ́ọ̀rẹ́ dáná kékeré nílé àwọn ìyàwó pé ọmọ wọn fi fọ́tò náà hàn ìyàwó náà àtẹ́bí tiẹ̀ náà, sọ like ẹ̀ mọ́ like ẹ̀. Kò sí fóònù, kò sí nǹkan kan. Ńgbọ́ ọ̀rọ̀ bá wọ̀ ni wọ́n tó lè kọ lẹ́tà, ẹ sì post lẹ́tà, bóyá ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 ni ó tó débi tẹ́ ẹ ràn. Ńbo la wá balẹ̀ ayé ara wa dé báyìí? Èèyàn mélòó ní bẹ́ẹ̀lì Haúsá gan tọ́jú ọmọ Yorùbá kí wọ́n múlẹ̀ Haúsá? Ọdún wo wọ́n ti lọ? Ṣé n tán ṣe lẹ̀ Haúsá tán ṣe lẹ̀ Yíbò, ṣé wọn ò lè rí ṣe lẹ̀ káàárọ̀ òjíire ni? Àbí bó ṣe wù wọ́n bẹ́ẹ̀? Ẹ kò sí ní tó lé ń bẹ́ẹ̀. Ń bọ́ ọmọ Nàìjíríà ń bẹ Chad, wọ́n ń bẹ ń Cameroon, ọmọ Nàìjíríà ń bẹ ń Kòsọ́nù, wọ́n ń bẹ ń Lomé, wọ́n ń bẹ ń Togo, wọ́n ń bẹ ń Ghana. Ńlọdẹ tá a lè ìgbéyàwó inú ilé gan bí ọba mẹ́sọ̀ gidi wá, bọ́ bá ti fẹ́ mọ mú jàdá ní àápín gàrí ni o. Ẹ mọ́ lọlẹ́ máa fi ọlọ́ láfẹ̀ kálukú ọ̀dẹ̀ lọ́rọ̀rùn, wọ́n dẹ̀ gbégbé ayé wọn láàyè ọ̀tọ̀. Yóò da fọ́tún, yóò da fósì, ọ̀tún ó rí ṣe, òsì ó rí ṣe. Wọ́n mọ fàdúrà ránra wọn lọ́wọ́ látọ̀ọ́ kán, wọ́n sì jọmọ gbọ́ bùkátà ọmọ tí bá ń bẹ láàrin wọn. Kí ló dé? Ran Yorùbá, Fúlàní, Haúsá, Yíbò, a lè pín gàrí. Bó bá jò ní ó fún wa nífọ̀kànbalẹ̀. Wàhálà tí ń dé balẹ̀ káàárọ̀ òjíire lójoojúmọ́, ẹ̀mí yín ò ní gbé o. Ẹ̀yin tẹ́ wà nípò ìjọba, ẹ̀mí yín ò ní gbé o. Tẹ́ ẹ lérò wípé bẹ́ẹ̀ bá ti dálẹ̀ tán ẹ dalẹ̀ tàbí kẹ́ ẹ sá lọ, bẹ́ẹ̀ bá délé ẹ̀ ní rí lédè sí o. Bẹ́ẹ̀ bá tún gbìyànjú kẹ́ ẹ tún lọ sókè ọya, ibẹ̀ náà ló tún ti dẹ́mi yín légbodò. Ó clear. Bẹ́ẹ̀ bá lọ sókè òkun sẹ́ẹ̀ ní wálé mọ́ láéláé. Á protest, á dárúkọ yín, àwọn tí ń bẹ lókè òkun ó lè padà wálé. Ẹ lè balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́ tán kẹ́ ẹ wá fi álẹ̀ kẹ́ ẹ sá lọ, kẹ́ ẹ gbogbo kó bòmíì lọ láéláé. Àjọ máa clean ní mess yìí ni. So my question, bọ̀ kí n tó béèrè question mi, ẹ já wo fídíò yẹn, kónkóló náà ni o, ṣùgbọ́n ní message tó pọ̀ nù. God bless you, ẹ já sáré wò ó.
Everything that is necessary for them to bring these children and teachers back. If it was up to you, would you negotiate with terrorists? If terrorists ask for weapons, they ask for money, they ask for concession on future laws of this land as part of their ransom. If you are the governor, would you accept those ransom?
Holy Mary ní ẹ máa bọ̀ o fún gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà, ní London, ní Europe pátá. Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o.
Holy Mary Spiritual Store, àgbà àràgbà ilé ìtajà tọ́kalẹ̀ sórílẹ̀‐èdè Amẹ́ríkà, níbi tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan ìbílẹ̀ rà lọ́lọ́kan òjọ̀kan. A standard spiritual store tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan tọ́rọ̀ mọ́ spirituality rà. Spiritual perfume bíi perfume Divine Grace tí jẹ́ káànú ọwá ni rí débi kọ̀rọ̀kọ́ndú. Perfume 77 Holy Michael perfume lẹ́yìn fẹ́ rà. Divine Favour, Chairman perfume, Ẹ̀mí Mímọ́ perfume, Miss Paris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni spiritual soap, àwọn ọṣẹ aṣínà lóríṣiríṣi, ọṣẹ aṣẹ́gun, ọṣẹ arọ́bí, ọṣẹ pègúnrẹ́, ọṣẹ ìtúsílẹ̀, ọṣẹ ìwòsàn. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Holy Mary ń ta spiritual oil, òróró bíntù, six flower, òróró pẹ̀lú ọṣẹ tó gallant, danduala, sasorobia, magnet oil, ọ̀sọ̀rọ̀bíà, success oil, witches expeller, oògùn ọfà, àgbo ọfà, àpòrò ọfà tó dájú, àgbo arthritis, àgbo diabetes, àgbo fún ìtọ́jú ojú, àgbo fún ìtọ́jú ọpọlọ, àgbo fún àìsàn jẹjẹrẹ, àgbo fibroid àti bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ lọ. Kò sí ní tẹ́ ẹ fẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire tí ò sí ń bẹ̀. Ìgbà lóríṣiríṣi. Ìgbà ajé. Ìsásùn. Ìkòkò. Àwo sóbí. Odó pẹ̀lú ọmọ odó. Ewé ọmọ. Gbogbo nǹkan celestial. Gbogbo nǹkan kérúbù àti Séráfù. Bíbélì. Ọ̀kan òjọ̀kan ìlú ìbílẹ̀ Yorùbá bíi gángan. Ìyáàlù. Bàtà. Agogo. Ṣẹ̀kẹ̀rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Ní Holy Mary Spiritual Store tó wà ní 7816 Paston Drive, District Heights, Maryland, United States of America. Gbogbo ẹ̀yin ta Amẹ́ríkà, London títí dé gbogbo Europe kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ fi ọkàn balẹ̀. Gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ní Holy Mary Spiritual Store, wọ́n ó gbé e dẹnu ọ̀nà yín kókókó. Bákan náà ni wọ́n ń ṣe spiritual consultation. Bóyá ẹ fẹ́ wádìí nǹkan tó díjú, tó lọ́jú papọ̀, tó ta kókó. Ẹ̀yin ẹ sáà ti pè wọ́n sórí nọ́mbà yìí tàbí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp: +1 240 486 7267, +1 240 486 7267, tàbí kẹ́ ẹ kàn sí wọn lórí website holymaryshop.online. Bọ́ ọ bá fẹ́ wẹ ègún, wẹ ìpè, wẹ ìdààmú ayé rẹ kúrò, Holy Mary Spiritual Store ní kó o máa lọ. Holy Mary Spiritual Store, ẹbọ kéékèèké ní gbalá ìkúlẹ̀. Ọ̀rọ̀ ayé wa ń fẹ́ àbójútó. Mójútó ọ̀rọ̀ ayé rẹ, yóò sì dára fún ọ. Gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà, ní London, ní Europe pátá, Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o. Ẹ kú dédé ìwòyí, gbogbo ọmọ Nàìjíríà. Àkàndá ọ̀rọ̀ Awíkòǹkò ní orúkọ mi. Mo ní kí n sọ fún yín nípa new business mi ni. Ṣé mọ̀ wípé ọ̀nà kan ò wọjà dífá fún sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ta mọ́tò? Mò ń ta mọ́tò, mò ń ta ilé. Bóyá ẹ ní ilẹ̀ tàbí ilé tó jẹ́ ní òtẹ́ fẹ́ tà, tàbí ẹ ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ́ ẹ kó wọlé látòkè òkun, ẹ pè mí kájọ dòwà séjèrè pọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ń bẹ, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wà dáadáa. Three bedroom flat and suite ó wà ní GRA Extension, Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn. Ilé tuntun ni, wọ́n ti parí ẹ̀, wọ́n ti kùn ún. Ó ní géètì, wọ́n wọ ilẹ̀ rẹ̀, borehole ti wà ń bẹ̀. Ẹ máa gba survey, building permit àti receipt. ₦45 million péré ni. Ilé tó jowó ẹ̀ lọ ni. Toyota Corolla Sport 2016 model, ó ń bẹ nílẹ̀, ₦14 million péré ni. Lexus RS 350, ₦45 million ló ná. Benz C300, ₦18 million péré ni. Bóyá ẹ sì fẹ́ Benz CSL 550, ₦15 million péré ló ná. Range Rover Sport, ₦55 million péré ni. Ẹ kàn sí mi lórí nọ́mbà yìí lórí WhatsApp fún àlàyé síwájú: +234 904 851 9362, +234 904 851 9362. Awikonko TV and Advertising Company Limited, ọ̀gá làlágbà làgbó eégún.
Everything that is necessary for them to bring these children and teachers back. If it was up to you, would you negotiate with terrorists? If terrorists ask for weapons, they ask for money, they ask for concession on future laws of this land as part of their ransom. If you are the governor, would you accept those ransom?
Now, ẹ káàbọ̀ padà. Abẹnugan lẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní gbogbo ohun tó bá gbà làwọn ò fún àwọn, gba àwọn akẹ́kọ̀ọ́ yìí pẹ̀lú àwọn olùkọ́ wọn padà. Àdúrà wa tẹ̀lé wọn pé lágbára Ọlọ́run, gbogbo ọgbọ́n ète tí wọ́n bá mọ̀ kí wọ́n lò, Ọlọ́run ó gbà fún, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Because as far as I'm concerned, ìbéèrè tèmi náà béèrè ńlárakùnrin náà béèrè, ó túmọ̀ sí pé Àkàndọ̀rọ̀ Awíkonko kì í ṣe àgọ̀, kì í ṣe bí pé bẹ́ẹ̀ náà mo ponú. A jẹ́ pé bí mo ṣe ń ronú, àwọn èèyàn gidi ń ronú bẹ́ẹ̀ psychologically, because àwọn ìbéèrè tó wá sọ́kàn tèmi náà nìyẹn. Mo rí i pé dilemma ni. Ó nira kí ajínigbé kó béèrè bílíọ̀nù 1 náírà. Wọ́n bá béèrè ₦1 billion, a lè sọ pé kò sí ní tó bàdí ńbẹ̀. Wọ́n tún wá ní God láti béèrè Hilux méjì. Wọ́n wá dúró ńbẹ̀. Ká ní wọ́n dúró sórí material things lásán, ìbá dáa. Ẹ tó ń control the state, kí wọ́n amend the law wọn. Ẹ tó wá ní ẹ̀yìn o, àwọn èèyàn yín tí wọ́n ti gbé sẹ́wọ̀n o, tó wà lágodi àtàbólóńgó, kí wọ́n release wọn, wà insulting. Wọ́n insult odidi Yorùbá state. Kì í ṣe Ìbàdàn nìkan o. Ọ̀rẹ́ mi lójú tí ojú ò tì mí, ó ń tàn gangan ni ò ní tìjú o. Kò mọ tí wọ́n ń pè ní tìjú. Ọjọ́ tó ń pín tìjú kò sí nílé ni o, because whatever tó bá ṣẹlẹ̀ sí Ìbàdàn politically, Ìbàdàn nílé politics gbogbo South West. Prove me anywhere. Lagos State, ẹ gbàgbé, Ìbàdàn ni.
Now, ẹ jẹ́ á gbọ́ nǹkan tó sọ.
Everything that is necessary for them to bring these children and teachers back.
Wọ́n ní gbogbo nǹkan tó necessary fáwọn ẹ̀ṣọ́ aláàbò pátápátá láti mú àwọn èèyàn wá padà.
If it was up to you, would you
Ni wọ́n ṣe gbogbo ìgbésẹ̀ ni wọ́n gbé. Ọ wá ní bọ́ bá jẹ́wọ́ ni.
Negotiate with terrorists? If terrorists ask for weapons,
Báwọn ajínigbé, àwọn onísùmọ̀mí, àwọn ọ̀daràn, àwọn aṣekú oró pani, tí wọ́n bá béèrè fún nǹkan ìjà olóró gẹ́gẹ́ bíi ransom, pé ẹ kó bọn bíi AK-47, ẹ kú bíi mélòó kan, tàbí àwọn ọta àbọn bíi mélòó kan, ẹ fowó kún, ẹ fi mọ́tò kún, ẹ yọ àwọn èèyàn wa lẹ́wọ̀n, ẹ wà ṣàtúnṣe òfin.
They ask for money.
They ask for money. I said it.
They ask for concession on future laws.
They ask for concession of future laws. Ìsálè bá a ṣe sọ lánàá náà nù wọ́n pé wọ́n ń béèrè fún àtúnṣe òfin fọjọ́ iwájú tí ó fààyè gbà wọ́n, bóyá tí wọ́n mọ sin ẹran wọn bó ṣe wù wọ́n ni o, tí wọ́n mọ rìn tán mọ yan fanda, tàbí tí wọ́n lẹ́tọ̀ọ́ láti díje fún bó òṣèlú lọ́la. Wáì tí wọn ò lè lọ ṣe lọ́dọ̀ wọn? Sáwọn ò nílùú ni? Ṣé wọn ò níbi ni? Ṣé wọn ò níran ni? Ṣé wọn ò ní ìtàn ni? Ṣé ìṣèlú kan wọ́n ti wá ni? Kí ló dé tí wọn ò lọ da gbogbo ohun tí dáadáa wọn fẹ́ dà nínú ìlú wọn? Wáyé ìlú wa?
Of this land as part of their ransom. If you are the governor, would you accept those ransom?
If you are the governor, would you accept those ransom? Bó bá jẹ́wọ́ ni, ṣé o gbà bẹ́ẹ̀? Ṣé o gbà, ọ tẹ̀lé, ọ dẹ̀ ṣe ń tán béèrè? Gbogbo nǹkan tí speaker sọ yìí, ó túmọ̀ sí wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní ṣe. Bí wọn ò bá wá ṣe, kí ni a máa retí lọ́dọ̀ àwọn tó mú àwọn ọmọ wa ní papámọ́ra? Òye yé mi pé kò sí bí wọ́n ṣe burú tó, wọn ò gbọ́dọ̀ fi nǹkan kan sàwọn ọmọ yẹn. Yà òye yé mi bẹ́ẹ̀. Ntí ọ̀dà ò ní pé kí wọ́n tún àdéhùn ṣe, torí tí eléyìí sọ ni wípé kò sí negotiation kankan pẹ̀lú wọn for now. Ìjọba ò negotiate pẹ̀lú wọn pé kẹ́nì kankan má dẹ́rù kó ńlá barúgbó. Bọ́bá wa rí bẹ́ẹ̀, kí àwọn tí wọ́n jẹ́ òbí ọmọ àárín àǹṣubú ṣeré àǹbèlè tàṣe ká dọ̀bálẹ̀ ká kánà ẹni. Ọlọ́run ní jẹ́ kíró ẹ̀ ó ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa o. Àwọn tó ṣẹlẹ̀ sí, àgbàdua kí àwọn ọmọ ọmọdé láyọ̀ àtàláfíà. Àgbàdua ká fi àwọn ọmọ ọlọ́mọ ṣe ètùtù, ká fi àwọn ọmọ ọlọ́mọ ṣe ìrúbọ, torí bọ́ bá jẹ́ tèmi náà ni, n ò rò pé mi náà gbà o. Ṣùgbọ́n káwọn òbí ọmọ kí wọ́n mọ́wọ́ tì gbọ̀ndò, kí wọ́n fi gbogbo nǹkan sọ́wọ́ Ọlọ́run, kí wọ́n má kékeré mọ́, kí wọ́n má pariwo kiri mọ́. So ká fi gọ́ọ̀mẹ̀ntì sílẹ̀ láti ta ọgbọ́n tó wà nínú wọn. Òye yé mi pé àwọn expert wọ́n wà ńlẹ̀, gbogbo ọ̀nà tí wọ́n bá gbà tí ó fi ṣeé ṣe, Ọlọ́run ọkọ̀ wọn. Àkàndọ̀rọ̀ Awíkonko bá wí tòní tọ̀lẹ̀ kẹ́ni mọ́ni ò ní torí ẹ̀kọ́ jáwọ́. Ìjọba ṣòfin kọ̀ràn kàkọ́sẹ́ tí ó ṣòfin àjẹ́. Ẹ má gbàgbé o, ẹ ti rí o, mọ̀ ń ta lé, mọ̀ ń ta mọ́tò. Bẹ́ẹ̀ bá ní mọ́tò tẹ́ ẹ kó wọlé, ẹ fẹ́ ká bá ẹ market ẹ, ẹ bá mi sọ̀rọ̀ kájọ dòwò àṣejèrè pọ̀. Ẹ wá ní property ní Nàìjíríà, ẹ fẹ́ tà á, wọn ò bá ń lò dáadáa, ẹ̀yin gangan ò gbé bẹ̀, ẹni ju ẹyọ kan lọ, ẹni tó pọ̀, ṣùgbọ́n kò sábòjútó fún un, kẹ́rù yín ọmọ bá àdìtẹ́ni ẹlẹ́ni. Ṣé ẹ rántí, ṣé ẹ gbàgbé pé ọ̀rẹ́ ni ní bá ní pilẹ̀ ọ̀la, aráalé ẹni ní bá ní na? Àwọn aráalé kan ń bẹ tó jẹ́ pé tílé oge wọn ti tó ge wọn jẹ tẹ́lẹ̀. Ẹ̀kọ́ lé sẹ́kọ̀ọ́, aráalé yín ń gbé pínlẹ̀ Ọ̀ṣun. Aráalé yín ò ní torí ilé tẹ́ ẹ kọ́ sẹ́kọ̀ọ́ kọ́ máa kó bọ̀ lẹ́kọ̀ọ́ tí ó bá níṣẹ́ tí ó ṣe lẹ́kọ̀ọ́. Bọ́ bá jẹ́ pé ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́run ti gbàdúrà rẹ̀. Bẹ́ẹ̀ bá wá ní property tẹ́ fẹ́ tà, àbẹ́ nílẹ̀ tó jẹ́ ní òtẹ́ fẹ́ tà, ẹ kàn sákàndọ̀rọ̀ Awíkonko, Àjàó Àró Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀ àbáyín ta. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV àtàwíkóńkó Television, Awikonko Television àtàwíkóńkó TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV àti Onídèmọdè TV, Awikonko TV àti Onídèmọdè TV. Ẹni nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ àbẹ́ fẹ́ bá wa dòwò pọ̀, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrè bí òní wọ̀mí, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọ̀n àjò àṣẹ o.
Ẹ kú dédé ìwòyí, gbogbo ọmọ Nàìjíríà. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ní orúkọ mi. Mo ní kí n sọ fún yín nípa new business mẹ́ni. Ṣé mọ̀ wípé ọ̀nà kan ò wọjà dífá fún sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ta mọ́tò, mọ̀ ń ta mọ́tò, mọ̀ ń ta ilé. Bóyá ẹ ní ilẹ̀ tàbí ilé tó jẹ́ ní òtẹ́ fẹ́ tà, tàbí ẹ ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ́ ẹ kó wọlé látòkè òkun, ẹ pè mí kájọ dòwà séjèrè pọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ń bẹ, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wà dáadáa. Three bedroom flat and suite ó wà ní GRA Extension, Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn. Ilé tuntun ni, wọ́n ti parí ẹ̀, wọ́n ti kùn ún, ó ní géètì, wọ́n wọ ilẹ̀ rẹ̀, borehole ti wà ń bẹ̀. Ẹ máa gba survey, building permit àti receipt. ₦45 million péré ni. Ilé tó jowó ẹ̀ lọ ni. Toyota Corolla Sport 2016 model ó ń bẹ nílẹ̀, ₦14 million péré ni. Lexus RS 350, ₦45 million ló ná. Benz C300, ₦18 million péré ni. Bóyá ẹ sì fẹ́ Benz CSL 550, ₦15 million péré ló ná. Range Rover Sport, ₦55 million péré ni. Ẹ kàn sí mi lórí nọ́mbà yìí lórí WhatsApp fún àlàyé síwájú: +2349048519362, +2349048519362. Awikonko TV and Advertising Company Limited, ọ̀gá làlágbà lágbo eégún.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +2348053270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729. Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.